Kí ni ohun tẹ́yìn wá wúlò fún tó jẹ́ pé ẹ̀yin fi ń dà lóru? Bẹ́yìn bá lágbà, àwọn náà lágbà. Náà wọ́n fi ń pè ní àpàjẹ́ méje kù kan.
Ọlọ́ba mi ṣe Adéoyè o. Ọjọ́ bí abẹ́rẹ́ lẹ́sẹ̀kẹ́. Olúro ń bí pọ̀rọ̀ bí ọdún ogun ọjẹ́ mọ́lẹ̀ ẹ̀ẹ́kan bí ọjà ara gbogbo kìkì o. Eégún lọ́mọ gbọ́, ìwọ̀n ọmọ wí, eégún ilé ọ̀jẹ̀ là làdé mọ́ gbóhùn ẹnu mi. Mo nílé bàbá mi bẹ lókè lókè.
Gbogbo ilé tí òlò bá ti wọ̀ bàjẹ́ máa mẹ́mẹ́ yọmọ ìyàgbẹ́ ni.
Ní dí àwọn àgbàlagbà bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò máa yàgbẹ́.
Òlò ni wọ́n ń pè ní àpàjẹ́ méje
kù kan.
Eégún lọ́mọ gbọ́, ìwọ̀n ọmọ wí, eégún ilé ọ̀jẹ̀ là làdé mọ́ gbóhùn ẹnu mi.
Eégún àgbà, eégún ni eégún òlò. Eégún tó sì lágbára ni. Eégún ọlọ́mọ ni. Obìnrin bá ń wá ọmọ, tí wọn bá rọ́mọ bí, tí wọ́n bá ti dọ́dọ̀ rẹ̀, gbogbo yòókù ó dìrọ̀rùn. Àtàwọn tí ń bí àbíkú ni, tó bá ti dọ́dọ̀ rẹ̀, àbíkú yẹn dópin. Àtàwọn tí ò rí bí ni, tó bá ti dọ́dọ̀ rẹ̀, wọ́n rọ́mọ bí.
Nítorí o, okùn ọlọ́kùn òye, ọ̀jẹ̀ bí abẹ́rẹ́ làásìké, ojúrò ń bí kòrò bí àṣẹ ogun ọ̀jẹ̀ mọ́lẹ̀ kan bí ọ̀jẹ̀ ara gbogbo kìkì oògùn. Ìbò sí rẹ̀ o, ìbò sí owó, ìbò sí ọlọ́sàárín ìlú tí wọ́n bá nílé bàbá ọmọ mi bẹ̀ lókèlókè. Ẹranko ọwọ́ wọn mọ̀ wérí igi, wọn mọ̀ pélé bàbá Eégúndé yìí bẹ̀ lókè dùn mọ́ ni lólóde o. Àpọ́nlásọ bí òpó pẹ́lẹ́pẹ́ ta tí báyìí lólóde.
Tó bá tún wá jáde sínú ìlú, tí ń bá ń rìn ìlú káàkiri, tọ àwọn aláburú kan wọ́n mọ́ ṣàfara.
Àwọn oníṣẹ́ ibi.
Àwọn oníṣẹ́ ibi kan wọ́n mọ́ ṣàfara. Èèyàn bá dúró yóò di ẹ̀ ń sùn.
Òlò ni wọ́n ń pè ní àpàjẹ́ méje kù kan. Ní lásìkò gbà ní jẹ́ kí àwọn tí wọ́n ń wọ́ ọmọ kí wọ́n rọ́mọ bí. Bẹ́ẹ̀ ni wọ́n bá yẹ pé àwọn ọba fi ní jẹ́ rọ́mọ bí ẹ mọ́ bọ̀ á dọ̀ òlò. Náà làwọn náà fi ń sá sí abẹ́ òlò.
Eégún ajígbọ́mọ òjò lọ́wọ́ kú. Eégún ilé ọ̀jẹ̀ làdéjẹ́ ìrẹ́rẹ́ àwọn ọmọ mi jẹ́ tábótakọ́. Èrè lobìnrin jẹ́ lábọ̀ ọjà o. Eégún tó torí ọmọ wa lé ayé. Eégún ilé ọ̀jẹ̀ làdéjẹ́ ìrẹ́rẹ́ ọjà jẹ.
Ṣùgbọ́n pé ọmọ yìí o, ń gbòòrò ti dé di òlò ìpẹ́ yìí lẹ́ẹ̀tún pa ẹ̀ tún pa ọmọ ẹ̀yìn náà yà kú ni.
Ó ti sádọ́gba nù.
Ó ti sádọ́gba nù. Ní àwọn ọmọ fi kiri pé apàjẹ́ méje Kù kan.
kù kan.
Wọ́n pé eégún tí torí ọmọ, tí torí kí ni?
Torí ọmọ wálé ayé.
Òun ní torí ọmọ wá sílé ayé. Torí ní pé ńgbà wọ́n tu àwọn èèyàn di àgàn.
Bàbá wa Ọ̀jẹ́ládé, òun ló ṣe eégún yìí kalẹ̀. Bàbá alágbà náà ó dé bá ni.
Ìṣẹ̀mbáyé òrìṣà àti irúnmọlẹ̀